Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kí n jáde, kí n máa ṣe yegede, kí n máa ṣe ọ̀ọ́bì.
Ẹ máa ṣe yegede.
Ẹ máa ṣe ọ̀ọ́bì pé Ẹ ṣe àti wí àti wí nǹkan kìíní kan, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ torí pé àjọ nílùú ìní n tó dẹ̀ da ni pé ká máa wá ire àwùjọ wa, ìpínlẹ̀ Ọ̀yọ́, Nàìjíríà àti gbogbo àgbáyé, torí inú ẹ̀ la wà.
Ọ̀ọ́bì báwo?
So a lè ṣe ìgèdè nítorí pé gbogbo àwọn nǹkan ìyàwó ti rí ṣáájú àwọn èèyàn, a dẹ̀ fọn rere, apariwo ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ owó bí tá à ń sọ̀rọ̀ lọ́ngbà náà, wọ́n ń fojú pé ẹ̀ alátakò ni wọ́n, ẹ̀ àti wọn nìkan náà ń ṣe ẹ̀, wọ́n fẹ́ kí ó bọ́ sọ́dọ̀ àwọn ní nǹkan kan. Ṣé tá a bá ti lọ sí bò tá a ti dìbò, òṣèlú ti parí o, ìjọba ló kù. Tẹ́ bá ní alátakò tẹ́ ẹ kàn ṣe wọ́n ṣe ẹgbẹ́ alátakò ò lè lọ sílé ìjọba kan kóńdó kókù mọ̀ kan sọ pé àwọn fẹ́ bá gómìnà jà. Níta ìṣẹ́ náà ni pé ká fàṣẹ àtẹ̀jáde síta, ká lórí rédíò, ká sọ̀rọ̀. Abálẹ̀ sọ tó bá láwọn ògbọ́ ẹ̀dá kan kí la bẹ́ ṣe, kò ṣeé ṣe àlágbára kan. Ẹnìkan ò ń sanwó fálátakò pé àtọ́gbẹ́jẹ́ alátakò lóṣooṣù ẹ máa gba owó báyìí o, kẹ́ ẹ wọ́n ṣe gbogbo ẹ bá ń ṣe. Alátakò náà dẹ̀ níyàwó, lọ́mọ, ó ní mọ̀lẹ́bí, ó ní bùkátà tí ó gbọ́. So alátakò kì í ṣẹgbẹ́ nìkan alátakò, gbogbo wa ló yẹ ká máa ṣe alátakò. Tó bá yẹ pé ìtumọ̀ tàbí alátakò ni pé kó mọ tọpinpin tí ìjọba bá ń ṣe, kó sì máa pè wọ́n sákìyèsí. Èmi ò rátakò gẹ́gẹ́ bí ẹni pé àkókò lókòkù mọ̀ àbá wa lọ pé ẹni nídìí òòṣà kan pé kí nǹkan ṣe nìkan kan rárá, èèyàn kọ́ látakò. Tó bá yẹ pé níta sọ pálátakò jẹ́ náà lọ jẹ́, gbogbo wa pátá látakò fúnjọba tá a bá ń fẹ́ jọba rere. Ẹni tí ń wà nínú ilé ni o, ẹni tí ń ṣe agbóhùnsáfẹ́fẹ́ ni o, ẹni tó ń wa mọ́tò ni, ẹni tó ń ṣe iṣẹ́ ìjọba ni o, gbogbo wa pátá tá a jọ mọ ìlú tá a fẹ́ jọba rere la gbọ́dọ̀ mọ checkmate ìjọba tó bá wà ń bẹ̀, torí pé a fẹ́ the best from them. So ìyẹn ò ń ṣe pé àbí APC nìkan. Bàbá ní ká tó àwò náà lé ní ẹgbẹ́ tí ó forúkọ sílẹ̀ tí òfin Nàìjíríà recognize lé ní, ó mọ̀ lọ bí 18 19. Ẹ̀hẹ́, so èmi ò rò pé kankan wà tó yẹ pé bóyá wọ́n ń ṣe tí APC ń ṣe lénìí tán ṣe irú ẹ̀nu ẹ̀ wọn ẹgbẹ́ tó kù. Mi ò rò pé kankan wà nínú wọn tán ṣe. So eléyìí kò túmọ̀ sí pé mò ń to oyè mọ́ra mi lápá àbí tó ẹgbẹ́ wa lápá pé bẹ́ẹ̀ àbí àti tó dáa jù. À ń ṣe é, ṣùgbọ́n àwa gan ò ṣe tó fáwọn ọ̀dí kan, àwa náà mọ̀ yún káwọn èèyàn foríjìn wá pé bó ṣe yẹ ká ṣe. Ṣùgbọ́n ìta ṣe náà, oríyìn wo la rí ń bẹ̀? Sáwọn èèyàn ibi táwọn ń lùlù lọ, sáwọn èèyàn tó yé wọn débẹ̀, ṣé wọn máa fojú mi wò ó? Sọ àwọn ọmọ dá wa lẹ́bi fáwọn nǹkan tá à ń ṣe. So eyín lọ bẹ́ẹ̀ à nítorí pé bóyá àwọn èèyàn ò recognize nǹkan tó yàn ń ṣe, káwa nípa àní ṣe mọ́. Ibi orí bá dání sí là á gbé. So Ọlọ́run ti dá wa síbẹ̀, dá wa síbẹ̀ náà. A dẹ̀ nígbàgbọ́ pé yóò da. Ara àpẹẹrẹ pé yóò da náà nìkan tó ń ṣẹlẹ̀ yìí, torí kèsì ìjọba Tinubu làwọn kan tó máa kọ́ wá sí Nàìjíríà. Ìjọba ti wá, tó ti lọ, tó ti lọ, tó ti pẹ́. So eléyìí tó dẹ̀ ń ṣe yìí náà, àwọn èèyàn wá rí sí i pé abáyé Nàìjíríà ò dáa, kí ló fà á tí ò dáa? Àrí jàǹbá ẹ̀kún omíyalé, àrí volcanic eruption, kò sí earthquake, gbogbo àwọn tó ń bá wọn fà láwọn ìlú míì àrí. Kí ló wá dé tìlú ọ̀wá dà? Kò sí pé bóyá àbí àjẹkọ́lọ́ mọ́ fogun jà wá. Èyí tó sì wà tá à ń jà bí ogun náà, ogun ebi àti ogun ọrọ̀ ajé tí ọ̀dà kọ́ lọ́ bá wa sẹ̀, àti ogun Boko Haram àti tàwọn ajínigbé náà, ogun náà lèyìn náà. Ṣùgbọ́n ẹ lè fi wé àwọn ìlú bòmíì tó ti ń ju bọ́ǹbù, tó ti ń para wọn. So síbẹ̀síbẹ̀ náà, a nígbàgbọ́ pé ìlú yọ̀dà bó ni ó ṣe wá dà. Dídá rẹ̀ kò sí mọ̀láka nǹkan látọ̀run tí ó wà. Kódà ànábì nǹkan wà mọ́ àbí fẹ́ẹ̀sì nǹkan látọ̀run pé ẹ wá lọ bá wa tún ṣe. Àwa ara wa látún nǹkan ara wa ṣe. Bó la ṣe wá fẹ́ ṣe ara kódà náà ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn tí wọ́n ṣe òfin tán gbé Nàìjíríà kalẹ̀, èmi ò mọ̀ bóyá irú wọn náà tún lè wáyé mọ́ láwọn founding fathers Nàìjíríà. Àwọn àìṣedéédé lè wà o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn gbà náà ojú wọn ò sí síbi pé ká máa pawó ìlú pọ́npọ́ àbí ká máa nífẹ̀ẹ́ ara ẹni nìkan, gẹ́gẹ́ bí n tó gbogbo ní ìsìn gbogbo ayé wa ń ṣe ní ìsìn. Ọwọ́ táwọn fi ń ṣèjọba ńgbà náà pẹ̀lú ìmọ̀ àti ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ní pé kéèyàn sọ pé ẹ Kìrìsìtẹ́nì lòun àbí mùsùlùmí lòun, èèyàn lè má ṣe nǹkan bẹ́ẹ̀ kó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. So àwọn tó ti wá ń gbà yẹn, àwọn tó lọ́run sàlẹ̀ sà ni tó nífẹ̀ẹ́ Nàìjíríà torí wọ́n sì pé. So ibi tí mò ń lọ ni pé àwọn òfin tán gbé kalẹ̀ ńgbà náà, tá a bá rí ní tí ò dẹ̀dá ń bẹ̀ díẹ̀ báyìí ni ò dáná àwọn òfin yẹn, àwọn òfin yẹn dáa pọ̀. Àní Nàìjíríà bá dẹ̀ wò ó.
Ẹ sọ pé òfin Nàìjíríà da, ọ̀pọ̀lọpọ̀ ló ń pè pé kí wọ́n ju òfin ẹnu.
Ẹ máa gbọ́ Àwọn founding fathers kan náà ṣe ní 1999, mò ń sọ láti ìpìlẹ̀, mò ń sọ bọ̀. Kò sí àti 1999 tẹ̀ ń sọ náà ni o, àti àtijọ́ ni o, àti tòfin tòní ni o, kò sófin tí ò dáa. Òyìnbó sọ pé implementation, àwọn èèyàn ni wọ́n máa ń yí lọ sí tó bá wù wọ́n.
Wọn ò ní tẹ̀lé òfin yẹn.
Kò sófin kan tó sọ pé bóyá irú ní ìsìn báyìí, òfin gbé kalẹ̀ pé a ní ẹ̀ka ìjọba mẹ́ta, ẹnìkan tó fẹ́ lò fún ìmọ̀tara ti ẹnìkan, ó ní méjì ni. Ẹ dákun, ẹni náà sì láǹfààní, ó ní privilege torí pé wọ́n búra fún gómìnà ni. Ibi tó lè ní sọ̀rọ̀ yẹn nìkan kò lè náwó síbẹ̀ láti ọ̀gá kò rí bẹ́ẹ̀ o. Wọn tó bá ṣe máa sọ ẹ̀yẹn, wọn ó ti sọ. So tẹ́ni yẹn bá ti sọ, tó bá ti ṣe ń gbà yẹn, àṣegbé ni torí ipò tó wà. Kẹwàá tó tún ṣe àtúnṣe nǹkan tó ṣe tí ò da yẹn, yóò tún gbà yín láàmú iye ọdún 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 mọ́dún. So ní tó bàjẹ́ yẹn, ó ti bàjẹ́, ó ti bàjẹ́ náà.
Ẹ tí ì dáhùn béèrè mi ṣá.
Mo ti ń dáhùn rẹ̀. Ṣé ẹni mo ti ń dáhùn rẹ̀, ẹ sọ pé ẹgbẹ́ tiwa ìgbà tí kàkà kínní kan pé ṣé nǹkan tó ń ṣe ń gbà yẹn.
Tí wọn fẹ́ kíjọba àbílẹ̀ ò dá dúró torí àti wọn máa náwó ìlú nínàkúnà.
ó dá dúró. Ṣé rí, kò sí ní tó jọ bẹ́ẹ̀.
Àwọn alága.
Kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ẹni mẹ́ta ò lè dúró méjì méjì. Ẹ ń bá dẹ̀ gbọ́n, tó bá lẹ́nìkan ọ̀gbọ́n, bàbá òmùgọ̀ ló ń tọ̀hún. Ńgbẹ́ náà mo ti sọ pé ọ̀rọ̀ pa òfin, àwọn tó ń ṣe òfin Nàìjíríà tó ń sọ pé ìjọba ẹ̀ka ìjọba mẹ́ta ló wà, wọ́n mọ nǹkan tó ń ṣe, tó lè ṣe dè mọ́yán lórí. Àwọn náà ò ṣe gbà yẹn pé bóyá lápò ara wọn, wọ́n wo àwọn ìlú kan ni. Ẹ lọ wo ìlú òyìnbó tá à ń sọ, tó bá ń sọ, wọ́n máa sọ àwọn counties, máa sọ àwọn provinces, àwọn orúkọ mìíràn fún ìjọba ìbílẹ̀ ń bẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbèlú òyìnbó tó jẹ́ ọmọ Nàìjíríà, wọ́n á máa sọ fún wa pé àwọn òye tí ẹ̀rán tìjọba gọ́vnà àwọn ń gbà mí. Kódà ọ̀rọ̀ àárẹ̀ igi kan àwọn èyí tó ka àwọn ní ìjọba ìbílẹ̀.
County táwọn wà.
Gbogbo nǹkan táwọn ń fẹ́ náà ń ṣe fáwọn. Ìjọba ìbílẹ̀ ló súnmọ́ aráàlú jù, wàláhì, ó súnmọ́ aráàlú gan. Sẹ́díkà ní ìjọba ìbílẹ̀ ń ṣe ó mú yányán Nàìjíríà ní tán ṣe bí yẹ kán ṣe máa ṣe. Gbogbo bá ṣe ń pariwo ara ń ro wá o, ara orí ń ta wá o, ìwọ̀nba ní ọ̀mọ́. Àìṣedéédé, àìní àǹfààní láti máa jẹ mùkúntùn ìjọba ìbílẹ̀ ló fà á tí ìlú ṣe rí bó ṣe rí yìí. Tí ẹ bá rí alága àbí adarí kan tẹ́ ó bá mọ̀ paráàlú láǹfààní sóhun láti rí òun nígbàkúgbà, ẹ̀rù ó bá láti ṣe mọ̀nàmọ́ná. Tí mo sọ òye yín? Tá a bá ní kánsílọ̀ tájọ́ ń gbàdúgbò wa, tí a dẹ̀ rí pé lóṣooṣù ìjọba ń fún wọn lówó yìí báyìí náà ń fún wọn, tó sì mọ̀ káwá kan lẹ̀kùn àwa béèrè lọ́wọ́ pé bòlẹ̀ ìṣòwò wá sí, ẹ̀rù ó bò ń láti wá mọ̀kùmọ̀kù. So kájẹ̀ lánàá ò dáa, tíjọba ò bá dáa, àwa táwọn bẹ́ẹ̀ lè ní àlejò kò ní ọ̀ dáa. Ìgbà tíjọba àbílẹ̀, tíjọba Ajímọ̀bí wà ń bẹ̀ fọdún 8, a rí àwọn tó yẹ pọ́n wà níjọba lẹ́nìí pẹ̀lú gọ́vnà Ṣèyí Mákindé tán bá Ajímọ̀bí ṣèjọba ńgbà náà. Ẹbí lọ́wọ́ pé ṣèjọba ìbílẹ̀ ṣé wọ́n láǹfààní balẹ̀? Ẹbí lọ́wọ́ Wàsíù Ọlátúbọ̀sún ipe bó ni Ajímọ̀bí ṣe owó wọn ṣe ń gbà lọ́wọ́ wọn ni, ṣé wọn rí ìjọba ṣe? Ẹ bèrè lọ́wọ́ olóyè Ṣẹ́gun Ọláìwọlá, kọmíṣánná tó jẹ́ kìnìún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì tẹ́lẹ̀ tán ti gbé lọ síbòmíì ìgbà tán gbé wọn lọ ní ìsìn báyìí. Nígbà tán jẹ́ alága Akínyẹlé, ṣé wọn rí ìjọba ṣe? Sọ́gà àwọn nígbà náà ṣé kò fún ọ láǹfààní? Ẹ bèrè lọ́wọ́ kọmíṣánná fún local government ńsìn, olóyè Ọbáfẹ́mi Òjó Ìjayà. Ẹ bèrè pé ńgbà tí wọ́n ń bá ọ̀gá wọn Akálà ṣiṣẹ́ nígbà náà, ṣé wọ́n fún wọn láǹfààní láti ṣèjọba ìbílẹ̀ wọn ní Ìbàràpá Central? Ṣé wọ́n ṣe dáadáa? Ṣé wọ́n rówó ná? Ṣé wọ́n nìkan gbowó lọ́wọ́ wọn? Ẹ bèrè lọ́wọ́ Àròlé Gbẹ́ngà Adéwùsì tán náà wà PDP lẹ́nìí, ẹ bèrè lọ́wọ́ wọn. Sọ àwọn ilé ìtẹ́ bá bèrè lọ́wọ́ wọn, ó sọ fún yín pé à lánàá nígbà táwọn ṣe kò rí báyìí o.
Ẹ̀bùn ọ̀pọ̀lọpọ̀ lè má lè sọ̀rọ̀ lórí rédíò báyìí.
Kò rí báyìí. Wọn ò ní sọ́nà ni ẹ̀wọ̀n tó tiẹ̀ jẹ́ pé ẹ̀kọ́ sọ̀rọ̀ gan, wọ́n sọ̀rọ̀ náà, ṣáǹfààní wà fún wọn láti sọ̀rọ̀ sọ́gà wọn, ṣé wọ́n gbọ́dọ̀ gbóná wojú ọ̀gá wọn? Tá à ń sọ ni wípé gómìnà Ṣèyí Mákindé, wọ́n ti ní àlàkalẹ̀.
Ẹ̀ ń paréèdì gómìnà Ṣèyí Mákindé ẹni tí ì gbàmọ̀ràn.
Ẹ máa gbọ́, gómìnà Ṣèyí Mákindé ti ní àlàkalẹ̀ lápò ara wọn wípé fọ́dún 8 à ń fẹ́ ṣe àṣedédé pẹ̀lú ìjọba ìbílẹ̀. Ọlọ́run wá gbàdúrà wa, wọ́n ṣe ọdún 5, wọ́n gbà lọ́wọ́ wọn, kàn fara mọ́dún 3 yòókù. Ìtàn ti ṣe yẹn kò ṣeé rìvásì mọ́. À ń rí bí wo à ń ṣe kíní kan, àpárá wọn náà sọ sí. Gbogbo Nàìjíríà ló fọwọ́ sí nǹkan yìí. Ẹnìkan wà á lè dá wà níbì kan torí pé òun ti wá lágbára. Tẹ́ ẹ bá ń kó wa jẹ ní Ọ̀yọ́ State, ẹ lẹ́nu ní Oǹdó, agbára yín ò dé Èkìtì, kódà kò dé Jìgáwá, kò sì dé Ẹdó, kò dé Bọ́ọ̀nù. Ọ̀yọ́ yìí náà lọ́mọ Ọ̀yọ́ náà dẹ̀rẹ̀ sùúrù tó lọ́jọ́ ni. So kí wọ́n fọwọ́ sí tọwọ́ gbé, kán dẹ̀ máa múra láti ṣe àlàyé nípa tí wọ́n ti fi owó ọdún 5 ìjọba ìbílẹ̀ tá ti fi ṣe. Ìbéèrè ó wáyé bí ó bá wáyé lé ní.
Ta ni ó béèrè béèrè yẹn?
Àǹtí ibi ni ó bí ni. So ìbéèrè ìyẹn ni kán máa gbáradì fún o, kán máa wo ti ọdún 3 tó ń bọ̀ níwájú. Ọdún 5 tó ti kọjá yẹn gangan, àwọn ìbéèrè ó wáyé, wọn àkáǹtì fún.
Torí mo
Ìyẹn ni kán lọ múra fún.
Mo rí ìròyìn kan lórí Sahara Reporter yìí pé EFCC ó gbé Attorney General Ogun State àtàwọn kan láti wá account fún wọn ṣe ná bíi over 10 billion naira ìjọba ìbílẹ̀.
Ẹ tẹ́ ẹ bá tiẹ̀ Ẹ ń kà ní àá padà rí torí ẹ̀ ń tẹ́ ẹ̀ka yẹn, ó jìn ṣé bóògùn lẹ́ ń sọ àwọ̀ òrìtọ̀ yọ, kò sí bí wọ́n ṣe wá gbẹ́ nìkan bí táà ní mọ̀ pọ́n gbẹ́ nìkan. Tí wọ́n bá sì gbé yàn, kì í ṣe pé wọ́n tó wá bá wọn mutí kọ́ wá pọ̀ kọ́ wá.
Lórí Facebook wa, ẹ má bínú, Olúṣèyí Martins Akínọ̀ṣun ó ní, "After this 10 days protest by Nigerians, it is high time to turn out attention to our governors with their reckless way of spending people's resources. Enough of blaming President Tinubu for everything." Ìyẹn lórí Facebook nìyẹn.
Ṣé ẹ ti rí ọ̀rọ̀ tọ̀yọ́ ṣètì ọkọjá bẹ́ẹ̀, àbí bí ẹni pé gómìnà, bí ẹni pé wọ́n fi nǹkan ra wa lójú ni. Ẹnìkan kan ò lè béèrè béèrè lọ́wọ́ wọn, àwọn náà ò ní fààyè ẹ̀ lẹ̀. Oníròyìn ò lè pè wọ́n pé gómìnà wa jókòó báyìí, afẹ́ fọ̀rọ̀ wáyé lẹ́nu wò, nítorí wọ́n fẹ́ sọ náà wọ́n sọ fún yàn, kò sí pé ní tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn. So ṣùgbọ́n nísìnyí ojú ti padà, ilẹ̀ ti mọ́ o.
Ilẹ̀ ti mọ́.
Ah, ilẹ̀ ti mọ́. Ṣẹ́ẹ́rì ti ìjọba ìbílẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ti wá tú àṣírí wípé àìmọye òkùnkùn jújú ni gómìnà Ṣèyí Mákindé fi ń bò wá lójú nípìnlẹ̀ Ọ̀yọ́. Àwọn èèyàn wá fẹ́ gbà mọ́ adẹ̀ ń rọ àwọn èèyàn, kì í ṣe jàgídíjàgan o, kì í ṣe ariwo, kì í ṣe wàhálà. Ṣe intellectual engagement ni ẹ jẹ́ àjọ bí ara wa léèrè ọ̀rọ̀, kájọ wádìí ara wa, kájọ ṣàyè àpàtẹ́njẹ́ fúnra wa, n tá à ń sọ nìyẹn. So ní ìsìn tẹ́ bá ti ẹ̀ ń wò káàkiri àwọn èèyàn káàkiri àwọn ìjọba ìbílẹ̀, pàápàá lókè Ògùn, Kájọlà ní o, Ìrẹ́pọ̀ ní o, Òrèlópé ní o, wọn àwọn ìlú tí ń dìde tí wọ́n fi wọ́n rọ̀gbọ̀kú lẹ́gbẹ́ òṣèlú kan, wọ́n ṣe APC, wọ́n ṣe Labour, wọ́n ṣe aráàlú ni wọ́n ti ń béèrè béèrè bí ó dẹ̀ ṣe máa lọ náà nìyẹn. So kò sí pé bóyá gómìnà ń ṣe wá lóore láti jẹ́ pé wọ́n jẹ́ gómìnà wa, wọ́n wá sìn ìlú, àwọn èèyàn yàn wọ́n pé kí wọ́n wá sìn ìlú ni. Abálẹ̀ ìfẹ́ kẹ́ ẹ ṣe sìn wá náà lẹ́sẹ̀ sìn wá. Torí pé
Gómìnà ti sọ yìí pé àwọn ìjọba àpapọ̀ láṣẹ láti sọ pé ní táwọn ọmọ ṣe rèé.
Àpò ara wọn náà sọ yẹn sí, àwọn náà mọ̀ pé wọ́n lè sọ, èèyàn lè dúró nǹkan lábà kó sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kódà gan lè dúró nínú gọ́ọ̀mẹ̀ntì àṣàlágòdì kó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kọ̀ kọjá ibi tán ti sọ yẹn náà. Nígbà tí gbogbo àwọn ń ṣe ọmọ àgbékọ́rùn lọ́nà oko, àwọn ọmọ tó wà ní KG1 lẹ́ni tó wà ní crèche gan, tẹ́ bá sọ bẹ́ẹ̀ fún wọn, wọ́n rẹ́ ni pé pé sọ̀rọ̀ wá nìyẹn.
Àwọn ọjọ́ àwọn alága ìjọba àbílẹ̀ gan faramọ́ nǹkan tí gómìnà sọ.
Gbogbo wa la mọ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, àwọn alága ìjọba ìbílẹ̀ wo? Ṣé àwọn táwa mọ bí wọ́n ṣe débẹ̀ àbí bí náà lẹ́ ń sọ? Àwọn ẹ dárúkọ ìwé tó sọ bẹ́ẹ̀ nu wọn, alága ìjọba ìbílẹ̀.
Ṣebí ẹ̀rí joint release tí wọ́n fi ta yí pé àwọn faramọ́ tí gómìnà tó ṣe.
Ṣé alága ìjọba ìbílẹ̀ Ṣe rí àwọn nǹkan tó ń pààyàn lẹ́rìn ní nǹkan tẹ̀ ń sọ yìí, ṣùgbọ́n ará àta, àwọn ará Èkó, àwọn ará ìlú míì, Benue, wọ́n lè máa rẹ́rìn. Àwọn gbọ́dọ̀ rẹ́rìn torí nǹkan tó ń ba olóko nínú jẹ́, àpárò lè máa fi rẹ́rìn. Ṣe rí ara àwọn nǹkan tó fà náà tá a ṣe níṣòro òun náà lára ń tẹ̀ ń sọ ń sìn báyìí. Ẹ kàn mú àwọn èèyàn kan tó pẹ́ jẹ́ lọ sí SDP rè ẹ, wọ́n ti jẹ́ lóòótọ́ sí yín, ẹ mọ̀ mi, ẹ kàn máa kó wọn síbẹ̀. Ẹ so àwọn náà wà, gómìnà wa ṣe ní tí ọ̀dà ní tí wọ́n fi wò lójú pé ọ̀gá kí ni ikú díẹ̀ ká ẹ̀rí wọ́n mọ̀ rin. So torí bá ṣe débẹ̀ náà ṣe ń sọ tó ń ṣe, àti pé àwọn náà Àwọn ṣe, àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn náà dẹ̀ tún rè é bíi accidental public servant ni wọ́n, kì í jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ prepare fún nǹkan rẹ̀, àbí bóyá wọ́n ní ẹ̀mí láti sìn tòótọ́, ṣùgbọ́n náà ń wá àǹfààní pé láti jẹ́ èèyàn láyé.
Àmọ́ ṣe hun ní.
Àwa náà fẹ́ orúkọ àkókò wa wà ń bẹ̀ pé ajá lágàárí, àbí a ní àǹfààní láti kówó. Láti ijọ́ tí wọ́n ti ná bẹ̀rẹ̀ bí ọdún 5 sẹ́yìn, kò sí oṣù náà tí owó wà látàbújá sí àpòjọba ìbílẹ̀. Ẹ wá béèrè wípé kí náà ń fa àwọn owó yìí ṣe. Fún àpẹẹrẹ, ìjọba ìbílẹ̀ tó gbowó tó kéré jù láti bí ọdún 1 àti oṣù 3 sẹ́yìn, tówó wọn kéré jù náà ń gba 300 million Lóṣù.
lóṣù.
Ẹ lọ wò ó wà káàkiri Wẹ́bsáìtì wáyé ló ní tí wọ́n gbà lẹ́gbẹ́dá lọ́dọ̀ tèmi, 420 million ní the last allocation.
Ìjọba ìbílẹ̀ kan, bẹ́ẹ̀ ni.
Kí ni staff strength yín? Èrè lẹ́ ń san fún òṣìṣẹ́, èrè lókùn bó lẹ ṣe ń ṣe. Ṣùgbọ́n tá a gbọ́ ni pé gómìnà ó kàn fún wọn ní ₦10 million, alága gbà 10 million nu, èyí tó kù àti wáyé gbọ́ bùkátà. So 10 million náà tó lọ́dọ̀ alága náà tó nílé, òun náà kàn wá nǹkan náà tán yìí náà kà, òun náà fi 1 million lẹ́wọ̀n náà lọ́wọ́, ẹ̀yin náà lọ́pin, òun náà kò 9 million sápò. So òun náà ò ní sọ̀rọ̀, iye tó lóko bàtà èrè ni.
Èrè ni.
Ẹ̀hẹ́, so kò ní mọ̀ yìí pé ọjọ́ ọ̀la òun 9 million yẹn kò ní lè tún ṣe tó lóun ti bàjẹ́. Owó yẹn kéré, ṣùgbọ́n lójú tiẹ̀ ó pọ̀ lójú rẹ̀. So wọn ò lè sọ̀rọ̀ torí àwọn àti àwọn ìsúntẹ́tẹ́rẹ́ náà ẹ̀yà IGR tí ò ṣe àkáǹtì fún. Ṣé ẹ̀dẹ̀ rí nǹkan ṣe yìí, ibi tá à ń lọ sí jìnnà o, a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A sì bá débi wípé ilé ẹjọ́ ó padà sọ gbèdéke àwọn ibi wo ni ó jẹ́ ààlà ìjọba ìbílẹ̀ Ìpínlẹ̀ àtijọba àpapọ̀ nípa à ń pawó wọlé. Gbogbo àwọn nǹkan tó jẹ́ àwọn resources local government ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbà lọ́wọ́ wọn. Wọ́n ti sọ wọ́n da kúrẹ̀tẹ̀. PMS, ọgbọ́n àtijalè ní ọ̀rọ̀ gáràjì yìí ṣe tìjọba ìpínlẹ̀, ìjọba àbílẹ̀ ní owó ọjà, àwọn oríṣiríṣi àwọn owó tó yẹ kọ́ máa káwọn ìjọba àbílẹ̀ máa fi somi ara, kọ́ máa fi augment ìtọ́ngbà l'Àbújá, ìjọba ìpínlẹ̀ ti gbà lọ́wọ́ wọn. Wọ́n ti sọ wọ́n dakú rẹ̀ tẹ̀. À ń sọ nípa allocation IGR ń kọ́. Irú ọ̀dọ̀ tèmi sì ní Ẹgbẹ́dà mo ti wá, ibẹ̀ mo sì ń gbé. Ọjà Gbági lásán ó tó ìjọba àbílẹ̀ ṣe nǹkan rẹ̀ fáráàlú. Ìlú ń bẹ̀ lówó tán wá ń gbà ń bẹ̀, wọ́n sì ń gbóúnjẹ ojúmọ́. Ní ibi abíyè jẹrin, mo wà láwọn àwùjọ kan, làwọn tó ń gun márúwá sọ pé tiẹ̀ tí wàá sọ àwọn báyìí o, pé ẹ̀ẹ̀mẹ́ta làwọn já tíkẹ́ẹ̀tì ní ìsìn lójúmọ́. Tíkẹ́ẹ̀tì mẹ́ta wọ́n ń já, wọ́n já, wọ́n ń fún wọn tíkẹ́ẹ̀tì, wọ́n sì ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n tún lẹ́yìn èèyàn junction kọ̀ọ̀kan ẹ̀ ara nkàrà 4,500, ₦5,000. Wọ́n ṣe yìí, wọ́n dé ń tún lẹ síkà oní 1,000, oní 3,000. Tó gbogbo àwọn owó yìí, ẹ béèrè pé wá béèrè lọ́wọ́ gómìnà ti pé èló lẹ́ ń pa ní oṣù o lọ́wọ́ àwọn onímọ́tò, àwọn oní Micra, àwọn onímárúwá, ọlọ́kadà, onídánfó, oníkíní, PMS, between 60 million kìíní kan. Gómìnà nìbàdàn lásán, ẹ bá ní kẹ́ ẹ máa ka àwọn ọ̀kadà tó wà nìbàdàn lásán, so millions ni wọ́n. So lójúmọ́ nìyẹn. So àwọn kí ni wọ́n lè account fáwọn nǹkan yìí? Akàn sẹ́rí ìdán sì ń sọ nípa allocation yìí, ó sì kéré o. Ọ̀rọ̀ IGR gan, iṣẹ́ ń bẹ́ńbẹ́ gan fáráàlú láti mọ̀ láti ṣe. So àwọn nǹkan tó ṣẹ́rí ó dẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn, kò dẹ̀ ní dúró síbẹ̀, yóò máa tẹ̀síwájú ni díẹ̀ díẹ̀. Ìwọ àwọn tó bá ti ń fara ni wá, díẹ̀ díẹ̀ àṣírí wọn mọ̀ ọ́ tú. Ó ti bẹ̀rẹ̀ nú o.
Ó ti bẹ̀rẹ̀ báyìí.
Phase one la wà báyìí, a sì máa bọ́ sí phase two láìpẹ́.
Phase one.
Èyí ariwo tó ń pa yẹn, wọn ó kejì bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin tá ń gbọ́ wa ń lé, àsìkò ń bọ̀ tí ẹ pè wá, ṣùgbọ́n ẹ jẹ́ ká ọ̀rá dá tọ́mì ká lọ polówó ọjà. Ètò yín, ètò wa, Bó Ṣe ń Lọ ń kàn ní Lágẹ̀lú FM, òkè tó ga jòkè ń tẹ̀síwájú. Eléyìí tá à ń ṣe lọ yìí ni Alhaji Sadare pè ní phase one. Ètò ń tẹ̀síwájú, ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Lagelu FM 96.7.
Bó ṣe ń lọ pẹ̀lú Tèmítáyọ̀ Oyèládùn ló ń lọ lọ́wọ́.
Bàbá Ìbàrùbá ti doníwòsàn àgbà, ọ̀kan ṣoṣo ìṣègùn tó lówó ọba mi fẹ́wé àtẹ́gbọ̀ràn panko pí ọ̀pọ̀lọpọ̀ ṣègùn abigbómọ gàlégàlé àgbàsí.